Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọmọ wo ló dá jókòó síbẹ̀ yẹn? Ah, on a sunny day. Ah, ọmọ ẹ̀ máa rẹwà o. Nice one, nice one, nice one. Ah, this is my lucky day. Ah, damn. Good morning. Ah, good morning. Hey, you know what? Come and meet me over there, please. All right. Ah. Ọmọ wo ni? Wonderful. Ah, ó lágbára. Yeah, thank you. O ṣé. Ẹ ṣé ní Hennessy? Ah, mo ń kọ́. Ah, kì í ṣe yẹn mo fẹ́ sọ. Ṣé ní champagne?
Yes, we have all sorts of wine.
No, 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 no. Ẹ nírò tí mo máa ń mu náà. Nírò tí mo máa ń mu. Ẹ ní any that classic brand whiskey yẹn tó máa ń ṣe dáadáa yẹn?
Johnny Walker.
Ah, mi ò fẹ́ ètò ń rìn, mi ò fẹ́ ètò ń rìn. Tó bá jẹ́ ní Johnny Runner sì mo máa rà á. Ah.
How about you make up your mind and when you need me, I'll come back.
Yeah, mo prefer bẹ́ẹ̀. Don't worry, I'm gonna my empty buying nǹkan tẹ́ bá, whatever you have, ẹ tiẹ̀ lọ kọ́kọ́ kú, whatever, whatever, ẹ kọ́kọ́ kú, máa empty buying lónìí, mo wá jayé ń bí ni. Mo wá jayé ni jàre. Ẹ pẹ̀lẹ́. Ah. Abdul Jalil Abdul Jabbar. Abdul Jalil Abdul Jabbar. Pẹ̀lẹ́, wọ́n ní Bitcoin ń lù ẹ̀yìn mọ́lẹ̀. Oh, mo ti sọ fún ẹ, irú àwa jẹ́ ń sọ nǹkan fún ẹ báyìí. Ṣé o mọ̀ pé bó ṣe ń lọlẹ̀ yẹn, bó ṣe ń lọlẹ̀, àwa tún ra a million worth of BTC. Ah, ara $1 million worth of BTC. Ó pọ̀ ńlẹ̀ ni, ó pọ̀ ńlẹ̀ ni. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Máa make sure pé send wallet ẹ sí mi. Àwa bó bá ṣe ń lọlẹ̀ làwa ń lọ sókè. Send wallet ẹ sí mi. Abdul Jalil Abdul Jabbar. Abdul Jalil Abdul Jabbar. Aṣolóyún ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀. Fún mi dà. Ah. Decide kí nìyẹn dáná ẹ fi lọ́rùn kan sílẹ̀ jọ. Ọlọ́run kì í fẹ́ mess up ní gbogbo eléyìí jàre. Jọ.